Ó fẹ́ jọ bí eré o, Ọmọ fẹ́ jọ bí eré, Ìkìlọ̀ ńlá lè yóò Ìkìlọ̀ ńlá lè yìí Ká máa fi ohun tí ò dá kan yàn kan.
Kì í ṣeré. Kì í ṣeré. láàfin ní. láàfin ní. Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ó fẹ́ jọ bí eré o, Ọmọ fẹ́ jọ bí eré, Ìkìlọ̀ ńlá lè yóò Ìkìlọ̀ ńlá lè yìí Ká máa fi ohun tí ò dá kan yàn kan.
Kì í ṣeré. Kì í ṣeré. láàfin ní. láàfin ní. Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
Mo wí tèmi lè ní o, Mo wí tèmi lè Ó lè wà dìbò dọ̀la o, Ó lè wà dìbò dọ̀la, Ẹ máa fi ohun tí ò dá kan yàn kan.
Ṣẹ́ ti gbọ́. Ṣẹ́ ti gbọ́. Kò dẹjọ́. Kò dẹjọ́. Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
Mo wí tèmi lè ní o, Mo wí tèmi lè ní.
Ṣẹ́ ti gbọ́. Ṣẹ́ ti gbọ́.
Ó lè wà dìbò dọ̀la o, Ó lè wà dìbò dọ̀la o, Ẹ máa fi ohun tí ò dá kan yàn kan.
Kò dẹjọ́. Kò dẹjọ́. Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ẹtùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n, ó déwájú lẹ́ẹ̀kún ó kígbe, ẹgbà mi ò, kọ́ládé má pa mí, kọ́ládé bá pa mí ò wà lẹ́yìn ìpàǹpà bàrà wọn pàgbà. Bàbá ní kò kàn wá o, Bàbá ní kò kàn wá o, Ó lè kẹ́ni tó kàn wá o, Ó lè kẹ́ni tó kàn wá Ká má fi ohun tí ò dá kan yàn kan.
A ò lè sọ. A ò lè sọ. Láàfin ní. Láàfin ní. Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
A parí. No, don't worry.
Kọ́mi Fẹ́mi.
Yeah.
Kọ́mi Fẹ́mi.
Yeah.
Okay.
Okay.
Tí bá ní kí n gbèjà Comrade Mr. Latin sí ṣé ò ní.
Wọ́n wulẹ̀ gbèjà wọn. Nígbà tí wọ́n láwọn lọ yọ fóònù mi lẹ̀. Ah, tí wọn náà rí i pé.
Ẹ̀ ná lẹ́yìn.
A níná mo church.
Kí ló dé?
Mi mo ń church kẹ́kiri fẹ́.
Ẹ mọ̀ kò síbi tẹ́ ẹ̀ sí kí n church, ẹ kàn mọ́ church káàkiri ni. Ẹ no, ẹ reply.
Sọ̀npájọ ní studio yìí ni Mr. Latini kan fẹ́ máa dá iná lò. Sọ̀n pé kò possible.
Ẹ sì níná.
Àsì no, àníná. Mi church wọ.
Ẹ jẹ́ mọ̀ pa ẹ mọ̀ dára mọ̀ tí ò yẹ ẹ dánwọ́ mọ̀ ẹ jẹ́ àmọ́ tó.
Ok, mo ṣáàjì.
Ok, ẹ á kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa jákèjádò àgbáyé pé ẹ káàbọ̀ sí orí ètò Ṣókànwá, watching live and direct from the Republic of Ondo State. Ṣé Ondo ti ní republic?
No, wọ́n ti ní. Wọ́n ti ní.
Samuel Akíntáyọ̀, àwọn fúnra wọn ni wọ́n dá fi sí fúnra wọn.
Ó mọ́yá láti Ondo ni wọ́n ti wá.
Ondo náà ti ń wò wá, wọ́n wá ní Republic of Ondo, State, Ondo City.
Ondo. Oh.
Ok, Comrade Fẹ́mi Babalọlá.
Mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn lọ sí òkè òkun àti gbogbo ibi tá à ń ti ń gbọ́ ìkànnì yìí, àkójúmọ́ àdẹ̀kú ìpàdé ni. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi.
The Honourable Speaker of the House People's Parliament, Comrade Pastor Ṣẹ́gun Ògúngbàyí, ẹ káàárọ̀ sà.
Báwo ni àjíire bí?
Àjídàdà.
Ojúmọ́ rí òmò wa o.
Àmín.
Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ mi, ẹ káàárọ̀ gbogbo ẹni tó ń gbọ́ wa.
Káàárọ̀. Adénìkẹ́ ọmọ bíi inú Ìṣọ̀lá ló kọ tèmi náà. Ṣé lè ní a ti gbé ní àbíta?
Méjèèjì lọ.
Méjèèjì lọ.
Wọ́n ní ilé láti mọ̀ kó Láti tẹ̀sán bá wà nílé, tí ò bá sẹ̀sán lé yìí ó lọ yẹ ẹ̀sán dáná ni.
Ẹ̀sọ́ ròde.
Ọ̀gẹ́tẹ̀.
Ilé lèèyàn ti mọ́ kẹsàn-án ròde.
Ebi ẹ̀sọ́ tọ́ nílé ni, yóò bá sẹ̀sán lé, ìyẹn sì lọ ta yóò lọ yẹ ẹ̀sán.
Ilé náà ni ó ṣàtìkó lọ.
Bọ̀ ilé ńlé nù.
Ilé ńlẹ̀ bíi ti báwo?
Ilé ńlé ni ṣòkòtò àgbàwò àbí nǹkan tí ò bá fún ni aṣọ ni. The point is, òun kọ́ ló lẹ̀sọ yẹn, ó lọ bá yẹn kan nínú ilé ni, ìyẹn ti di àgbàwọ̀ bẹ́ẹ̀.
Okay. Bẹ́ẹ̀ ń ṣe rí sínú.
Bí mo ṣe rí nu, that person is not the proud owner of that ẹ̀ṣọ́.
No matter what, ilé ni ó ṣàti wọ̀ jáde.
Tó bá ṣe ta ló kó sí nǹkan.
Kọ́mi Fẹ́mi, kí ló dé? Kí ló dé?
Precious things, ó níbi téèyàn máa ń save ẹ̀ sí. Ibi tó bá lérò pọ̀ wọlé ò ti ní tóni, kì í ṣe dandan kó wà nulẹ̀.
Ṣé ta lọ́wọ́ lè wá sí nítò?
Ó dìfẹ́ lórí ibi tó bá kó sí níta. Valuable certificate are kept in banks. Ṣé tànù àbínúlé?
Ok, ṣé ká má wà sílé kò ní báyìí?
Kò síbi tá a ti mú tá a mú.
Alright.
Yes.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti lè.
Okay.
Orí ọ̀rọ̀ ètò ààbò. Ọ̀rọ̀ ètò ààbò ní Oríire Local Government, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ńbẹ̀.
Ògbómọ̀ṣọ́ side, àbí? Yes, that's Ògbómọ̀ṣọ́ side.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńbẹ̀ tó bí ìkọlù àwọn agbébọn, bandits, àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ Old National Park tó ń bẹ ní agbègbè yẹn. Àwọn agbébọn lọ ṣèkọlù sí wọn, wọ́n sì dẹ́mi wọn légbodò. About five àwọn kan farapa, wọ́n wà nílé ìwòsàn, wọ́n gbà tọ́jú lọ́wọ́. Láti ọjọ́ Ìṣẹ́gun Tuesday ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ṣùgbọ́n báyìí ìwádìí ti ń lọ lórí ẹ̀ gẹ́gẹ́ báwọn elétò ààbò ṣe sọ. Yàtọ̀ síyàn wá ń kọ́ wọ́n á ní ẹ̀ àwọn tí wọ́n jẹ́ èèyàn agbègbè ọ̀hún tó ń ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, wọ́n káyà sókè pé bandit kẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, nǹkan ti dé o. Bó o la ṣe fẹ́ ṣe, kí la fẹ́, bíbo la fẹ́ rìn sí, bó la fẹ́ tẹ̀ láti lè tètè mójútó ọ̀rọ̀ yìí. Ṣọ̀ún sọ̀rọ̀, Adams Oshiomhole sọ̀rọ̀, ẹ̀ aṣòfin rep tó ń ṣojú federal constituency yẹn, òun náà sọ̀rọ̀, Afẹ́nifẹ́re sọ̀rọ̀, tí gbogbo wọn sì pè fún ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò. Most importantly, wọ́n ní Ondo, nǹkan kan náà ṣẹlẹ̀ lóńdó ní bí àsìkò díẹ̀ sẹ́yìn. Nǹkan kan náà ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí náà tẹ́lẹ̀ kó tó di tẹ́lẹ̀ kí eléyìí náà tún tó wá ṣẹlẹ̀. That is to say, àwọn agbègbè tó súnmọ́ tá a ti pààlà pẹ̀lú Kwara, Niger àtàwọn bòmíì báwọn, wọn ló ti yẹ kí àwọn elétò ààbò, kí presence wọn wà ń bẹ̀ dáadáa lásìkò yìí.
Mo fẹ́ sọ pé bóyá spillover Niger State wá sí Kwara nkankan ní àwọn effect tí heat tó ń rí ní Ọ̀yọ́ State lọ́wọ́ báyìí. Ẹlẹ́ẹ̀kejì ni pé I saw a video, bó tiẹ̀ ṣe pé fídíò ni mi kakún nígbà tí mo rí, which I believe so many people might see ni mi mẹ́ńtọ́ send the video yẹn sí mi. Bọ̀bọ́ yẹn dress terrorist, ó gbébọn, ó dẹ̀ ní pé Ògbómọ̀ṣọ́ àwọn ti dé, ó mention LAUTECH àwọn ti dé. Mo mọ̀ pé tá a bá rí ẹ̀yin, ó kàn fọwọ́ wò pé nonsense, eléyìí ò mọ̀ tó ń sọ bọ́. Pẹ̀lú heat tara rí ní Oríire Local Government àti Tọ̀yọ́ National Park, ó ti call fún attention. Ó yẹ kí government tètè attend sí matter yẹn. And when I say government, kì í ṣe federal nìkan, even to be the state. Bó tiẹ̀ ṣe pé mo kà nǹkan kan nu pépà yìí pé àwọn ọlọ́pàá special squad wọ́n ti wà nùgbọ́n yẹn, kò tó bíi pé kán ní presence àwọn ọmọ ológun. Àti pé kí mi mọ̀ bóyá South West ó dà wọ́n ní wọ́n ti ní drone. Gbogbo orú eléyìí ló yẹ kán máa lò as a surveillance, especially láwọn boundaries wa, láti lè mọ hideout wọn. Like I said yesterday, ẹ̀rù wọn ò bà mí. Reason ni torí pé Ọlọ́run àwọn kan sí wa tí ń gbèjà wa lọ́wọ́ báyìí, which I believe that pẹ̀lú effort àwọn ọmọ ológun àti àwọn the so-called national, I mean, kí náà pè wọ́n, forest guard, wọ́n á tètè comb forest yẹn, wọ́n á dẹ̀ tètè ṣiṣẹ́ lé lórí. A gbọ́dọ̀ fojú lásán wò pé it's just a mere thing. So nobody should rest now until taba tó get there. And most importantly, nǹkan tí o sọ pé àwọn kìíní sọ, the Afẹ́nifẹ́re, àwọn boundary wa yẹn, ó yẹ kán secure rẹ̀ báyìí so that wọ́n ní kò ní sí infiltration láti other place. Àwọn méjì náà pa àmọ́ nǹkan míì tó tún máa ṣẹlẹ̀ between now and Saturday. So ìyẹn gbọ́dọ̀ tètè, gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ tètè múra láti rí i pé wọ́n stop habit.
Ṣebí wọ́n ṣe àwọn meetings kan ní last year láwọn South West governors lórí ọ̀rọ̀ ètò ààbò nǹkan kan, kó ti yẹ kí á bẹ̀rẹ̀ sí máa rí effect ẹ̀ yàtayọrú eléyìí tá à ń rí.
I want to agree with you, torí mo mọ̀ pé wọ́n ní bíi drone between Lagos and Ogun State, wọ́n patrol gbà kan bóyá bíi last year yẹn. Bóyá ńgbà tán wàá rí any development tó dà báyìí ni ò jẹ́ kí wọ́n ṣiṣẹ́ lé lórí mọ́. But with this effect now, kò ní jẹ́ bẹ̀yẹn nìkan, wọ́n lè kún gbogbo àwọn forest yẹn láti lè find out ibo gangan ni place of abode wọn.
Honourable Speaker.
Ṣe rí technology tán bá deploy or tán bá employ, tán lò láti combat terrorism, Kò ń ṣe 100% torí pé human involvement wà ń bẹ̀. Even AI, you cannot guarantee AI performance 100% because there is human involvement in the applications and uses. Drones without troops on the ground will result to nothing. Even though wọn tiẹ̀ ní how many states ló ní area surveillance helicopters and every other thing? Wọ́n wá jalè ní ìdí àpẹ̀ngbà kan bẹ́ẹ̀, táwọn robbers wá tán rìn lórí títì for over 2 hours tán fi rob. You cannot trace them, no area surveillance, no nothing, and we are still in that same kind of situation that she find ara wa. Amotekun is a very good initiative, especially by Aketi and our dear governor here, that is Engineer Seyi Makinde. Àwọn ní vanguard the Amotekun, this so-called regional security outfit wa ta níbí. But till date, ẹ lè confront àwọn terrorists, àwọn agbésùnmọ̀mí, àwọn bandits pẹ̀lú ìbọn tán fi ń pòkété, àwọn àbọn òkété, àwọn kò ń ṣóńdè lẹ́fì, kò ń ṣọ̀fọ̀ ọgbọ́fọgbọ́lọgbọ́gbọ́ ọgbọ́ òran àwọn bandits yìí ọ̀tọ̀ ní tọ́gbọ́ràn. We need to combat terrorism and this banditry with the necessary equipment and effort that ma put in place láti lè combat wọn. How many of them náà ti legislate ipe kan empower àwọn this so called ní wọ́n sọ̀rọ̀ state police and not the rest? Even the Amotekun we have for grant, have you legislated for them láti wà fully equipped? Àwọn state tí wọ́n serious nípa this issue, because they should supposed to have been fully equipped. That's number one. Number two, what kind of training ọ̀nà fún wọn? Ṣé táwọn rí wọn lé ẹjọ́ tó yẹ pé tí wọ́n máa ń ṣe party láàrin wọn, táwọn máa ń party kiri, táwọn máa ń jẹ, táwọn ń ṣe gbogbo ẹ̀ kiri, tẹ́pọ̀ àwọn tó yẹ kán nànà mú kiri àdúgbò? You see, in the policing system, tẹ́ bá àwọn police gangan, wọ́n láwọn anti-crime, anti-kidnapping unit, wọ́n ní àwọn mobile police, wọ́n ní gbogbo wọn. Kò ń ṣe gbogbo ló máa ń gbébọn rìn. Wọ́n láwọn squad tó máa ń gbébọn rìn tó yẹ pé they are specially made for such things. Have Amotekun been trained in that manner? Who are the specialists among them? Sometimes you see this rascally behavioral attitude tí mo ti witness several times. That's one. Number two, the forest guards. Ẹ rí i pé àwọn forest guards ta ní tẹ́lẹ̀, wọ́n gbà wọ́n pé kán máa gbébọn, kán máa yìnbọn kiri. Ìtẹ́gbà fún ni kán ṣọ́ igbó, kán máa gègé ọba, kẹ́nìkan kán máa wà aṣọ dẹ tí ó yẹ kó ṣe, kán máa encroach forest ìjọba reserves yẹn. Àwọn kan tán gbà wọ́n fún ni, but now they are confronted with the new thing. Ẹ rí i pé federal government ní kán gbà wọ́n forest guards, kán dẹ̀ train wọn, but they have not done most of this training until now. Most of our forest guards ta ní, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, they still rely on local way of protecting themselves. Ọ̀pọ̀lọpọ̀ tó ti jẹ́ forest guard gan, àwọn gan ọdẹ lọ́pọ̀lọpọ̀ ń ṣe ọdẹ òkété, ọdẹ tù nǹkan kan làwọn gan ń pa tán ń gbé kiri. So the level of serious and there's one thing sọ this so called man yìí, Abasọ̀run, kí lórúkọ ara Kakanfò Gani Adams said this Sometimes ago ipò wọn ti wọ forest wa.
Gani Adams.
The southwest forest have been infiltrated, but did anybody listen to it? We like talking, talking, talking and no action. That's what we like. We talk, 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 talk. To put feet on the ground to do the right things, it's very abysmal. So I will just employ and listen, security to for everybody. It's quite unfortunate. Mo sọ kiri kan the other time tí mo fẹ́ mi ṣe ẹ̀yẹ, ọ̀rọ̀ yẹ̀yẹ́ dẹ̀ ni ọ̀rọ̀ tó costly ni ipe bá a ti jókòó àjókòó bí kan à ń ṣe pẹpẹ soup, à ń ṣe wájú táwọn tí bí bá gbé bọ̀dí tó bẹ̀rẹ̀ sí yìnbọn ní ìsìn ẹjọ́ ń bọ̀ láṣà lọ.
Àbí?
Ẹ̀yìn ni wọ́n ti mọ ìyìnbọn fún yàn. Nobody to safeguard anybody. Ẹ wà ní church, ẹ̀rù ń báyìí. Ẹ wà mọ́ṣáláṣí, ẹ̀rù ń báyìí. Tá a bá dé, who is going to protect us? Kò sí ways of protecting us. And if you look at the architecture of the state and of some of these southwest states, you will cry.
Ojoojúmọ́ ni mọ́tò ń wọ̀lú. Ẹ sọ pé bẹ́ẹ̀ torí pé ẹ dìbò ni kò yé mi. Àwọn ọmọ àwọn wọ́n máa kó àwọn ẹranko gún wọ̀lú, wọ́n máa kó Togo, wọ́n kó Niger Republic wọ̀lú lórí trailer every day. Wọ́n dẹ̀ ń já wọlé and nobody is asking them where they are coming from or what they are coming here to do. Tí wọ́n ní right láti wá láti gbébi tó wù wọ́n, wọ́n ní right láti wá ní àwọn tó wà ń bẹ̀ lára náà. Ibi tẹ́tọ̀ tí wọ́n parí sí tẹlomi ti bẹ̀rẹ̀ náà.
Tẹlomi ti bẹ̀rẹ̀.
Go to Iwo Road now, lọ sí ìta mẹ́ẹ̀ lọ́jọ́ mẹ́ẹ̀, kó wo àwọn trailer tí ó wọlé táwọn èrò kún ẹ̀yìn ẹ̀ táwọn ń já wọlé. Nobody is saying anything. Wọ́n kó beggars wá, wọ́n dump wọlé, nobody is saying anything. And these are the people ètò ọmọ ní ẹlẹ́wìí òdòǹgbà kan, ọ̀kadà ni wọ́n bàbọ̀ nu, wọ́n bàbọ̀ lórí ọ̀kadà ẹ̀, ó tú rẹ̀. Nobody is saying anything. Àwọn èèyàn rán wọlé esprit kan, wọ́n ní ara wa ni, èèyàn wa ni, ẹ gbà wọ́n, gbogbo wọn kún, wọ́n kún bẹ̀yẹn pàbí. Domestic terrorism wà. Ẹ wọ ọ̀kadà wọn gbà mí báyìí, wọ́n sọ fún yín pé fún nígbà bá dé wọ́n ní 1,000, ọ̀bẹ wọn yọ sí yín. This little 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 thing, tá bá bẹ̀rẹ̀ sí gún ẹ̀ gún ẹ̀ gún ẹ̀ ládùúgbò, ẹ̀ mọ ẹni tó ti máa lọ. Crime is increasing every day. Ṣé bí ti Ògbómọ̀ṣọ́ la rí àbí ti bo oríire la rí? So many criminal activities are going on lórí àwọn citizen, àwọn aráàlú. Jẹ́ ká pè wọlé, ká máa sọ fún ẹ, wọ́n já báàgì wọn gbà, wọ́n gún wọn lọ́bẹ, wọ́n fi wọ́n nàbọ̀ sí wọn lórí. Foreigners ló pọ̀ jù nù wọn. Are they supposed to come here and destroy people's lives? We are not serious about it.
About security.
About security, we are not serious. We just no word of mouth lásán.
Ọ̀rọ̀ ẹnu.
Òní kò sí architecture kan tó wà lẹ̀ tẹ́ sọ pé this is reliable. I'm talking about the state issue, the state apparatus. Ọlọ́pàá ta ní gò tó ẹ fẹ́ stretch wọn pa ni. How many do I have? Sáwọn ló máa nugbó, àwọn ló máa ní kinní, àwọn ló máa gbogbo ẹ̀. Even in the city, kò sí kámẹ́rà kankan nílùú. Àwọn kámẹ́rà tẹ̀lé wọn bẹ́ẹ̀, dummy lásán ni, kò rí kankan. Where is the area tó ti monitor wọn? They cannot invest. Our government cannot invest in security apparatus. Kí náà fi security vote wọn ṣe? Sówó àpò ni ó débi owó àpò. What do they use it for? Ó dìgbà tó bá ń question olórí security vote tí EFCC lé ọ̀pọ̀lọpọ̀ kiri pé bò lẹ́tí náà. This is the time. The time has come now. The time has come because we want to know where we are getting the money for when we are not even secured in our houses.
Owó tán tẹ̀ ń gbà fún ọ̀tọ̀ ọ̀rọ̀
What are you using it for? We are not secure anywhere. Kò sáàbò anywhere.
Àbòsí.
Ibẹ̀ wọ́n ti make owó.
Mi kò wó business ni.
Ibi Security vote yẹn náà, nígbà tí ò sí wọn audit ẹ̀ náà, àfi tán bá máa bẹ̀rẹ̀ báyìí, wọ́n kì í audit.
Wọ́n béèrè.
Wọ́n bí ìgbà tí wọ́n kàn bọ̀ yẹn lówó ni.
Why?
Ẹ new arrangement gbà yẹn ni bọ̀, bóyá wọ́n á lè mọ bí wọ́n ṣe bọ̀, kò tí ì sí òfin tó nìkan bí wọ́n. Èèyàn lè mọ tẹ́ pamọ́ gan, ẹ mọ̀ fi pamọ́.
Oral communication cannot solve this insecurity matter.
Bẹ́ẹ̀ ni.
But serious actions to combat it. Adébọ̀wálé David Adégbìtẹ́, ẹ ṣeun, à ń bọ̀, ẹ jẹ́ dókè lọ.
Agidigbo 88.7 FM.
Ọlọ́run mi pè mí, mo fẹ́ lọ́ọ́ Mákà fúnṣẹ́ àjì tàbí umura. Ó kú bẹ̀rù ẹni tí ń máa bá lọ tó ní tọ̀hún ò ní gbowó mi sá lọ. Má fòyà mọ́, mo ti bá ẹ̀rí kan. Àmì Àtàkùwà níléeṣẹ́ ọ̀hún lábẹ́ aláṣẹ àtolùdarí Aláàjì Àtòyèbí Múrítàdọ́, àwọn gangan ní kẹjá bá lọ. Òun lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ Amira Tẹ́kùà Ajanu Umrah Service Limited, àwọn ni wọ́n ń bá ní ṣètò ájì tí ò ní ẹja ń bá kàn nínú. Iléeṣẹ́ wọn wà ní Amir Atẹ́kùà Building, ní òpópónà Èkó síbàdàn, àdójúkọ Access Chapel, Onípẹ́pẹ́yẹ Sawmill, Ìbàdàn. Àbíkẹ́ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08033567286. Pẹ̀lú Amir Atẹ́kùà, kò sí fòyà fálálàjì.
Ní ẹpọ́n súnà lè ẹjẹ́ ayé sí ẹyọ́ súnà sí ẹjẹ́ pọ́nlé torọ́bà tó ṣẹ̀dá ayé ló pọ́nlé Ramadan Mubarak.
Oṣù ọlá kan wí.
Asalaamu alaikum gbogbo mùsùlùmí. Bẹ́ẹ̀ bá ti gbóhùn yẹn, inú wa máa ń dùn ní wípé oṣù usa, oṣù tá a tún fi máa ń gbòòrè lọ́dọ̀ Ọlọ́run Ọba àlá, ó tún ti dé. Bẹ́ẹ̀ sì ni iléeṣẹ́ rédíò Àgídìgbò, àwa náà dúró tán, a ṣe tán láti fi gbogbo ń tọ́ ba mímọ́ fún wa àti gbogbo ajó ayé wa ṣètò Ọlọ́run Ọba àlá. Ìdí rèé o tá a tún fi ń pè yín ká tún jọ darapọ̀ ṣètò Ọlọ́run Ọba lọ́dún yìí bá a ṣe ṣe lọ́dọọdún. Àkókò tún ti tó. Iléeṣẹ́ rédíò Àgídìgbò.
88.7 FM. Àlá tún ti ṣe tán láti jọ dòwò pọ̀ pẹ̀lú yín. Ìsìn Ọlọ́run ọba àlá, ọba tó ní ta ní tó ní ta bá wá mú títí nínú tó ń fún wa, òun ò tún fún wa lọ́pọ̀lọpọ̀ sí i. Ẹ̀jẹ̀ àṣẹ bá a tún ṣe é jọ ṣe o. Ẹ̀jẹ̀ á náwó sójú ọ̀nà Ọlọ́run ọba àlá kó tún lè fọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún wa bí ṣe é ṣe. Àkókò ti tó. Iléeṣẹ́ rédíò Àgídìgbò àti gbégbìmọ̀ Ramadan kalẹ̀ bá a ṣe é ṣe o. Ẹ mú bọ̀ tààrà ní yàrá kìíní iléeṣẹ́ rédíò Àgídìgbò, tàbí kẹ́ ẹ pé alága ìgbìmọ̀ Ramadan fún tọdún yìí, Abdullahi Abiola Ọládìtì, sórí nọ́mbà yìí: 08056465461, 08056465461. Wá sí ìta gbangba, wá sí ìdájí lóríṣiríṣi àti lóníranran. Ẹ̀yin oníléeṣẹ́ ńláńlá àtẹ̀yìn èèyàn tẹ́ ẹ fẹ́ fi tọ́lọ̀ ń fún yín ṣètò Ọlọ́run ọba, ẹ mọ̀ bọ́ níléeṣẹ́ rédíò Àgídìgbò. Ìṣẹ́jú 5 bẹ, ìṣẹ́jú 10, ìṣẹ́jú 15, 30 ìṣẹ́jú, wákàtí kan, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kálígbà ládàá lọ́dọ̀ Ọlọ́run ọba aláàní. Ìtànsúrù lẹ́ yansurukun.
Ramadan Mubarak.
Oṣù ọlá tó ń wí.
Tá a bá ń retí ẹni afẹ́, etí ògbéjì, ojú kódékódé lójú wa, èrò kó yọ lókèèrè réré ní gbẹ̀mí èèyàn. Ṣùgbọ́n tá a bá wọ̀nà títí tẹ́ni ayé ń fẹ́ òde kíákíá, gògògò lára kan ni a sì máa kóni lẹ́mìí sókè. Ṣùgbọ́n ẹni a bá ń kọ orí rẹ̀ tó náà ń kọ orí ẹni, wéré nírú wọn dé, gúlẹ̀ nírú wọn yọ. Àsìkò táráyé ń pòǹgbẹ ìrọ̀rùn típínlẹ̀ Ọ̀yọ́ ń kọ̀yìn sáwọn òpùrọ̀ ẹ̀dá tí wọ́n panupọ̀ béèrè òdodo ni wọ́n ní Ọ̀yọ́ ń pe òkìkí. Wọ́n ní kí Oríyọmí ó wá fòdodo tú wọn sílẹ̀ lọ́wọ́ àwọn ẹlẹ́tẹ̀ èèyàn. Wọ́n ní káwọn afòṣèlú ṣòwò kí wọ́n ó jọ́pínlẹ̀ Ọ̀yọ́ sí, kí wọ́n jẹ́ kóríyọmí ó jíṣẹ́ tó lọ́wọ́ bá mímọ́ràn, kí òkìkí ó wá tukọ̀ pínlẹ̀ Ọ̀yọ́. Ẹni ayé ń fẹ́ ó yàtọ̀ sáfèmí àfèmí. Ọ̀yọ́ ń pè ọ́ àti wúkọ́ àti rìtù oògùn ọba ti jẹ́ o, àti bọ́lọ̀ ń sọ̀rọ̀ ó gbọ́ ká máa fò fáyọ̀ lókù. Lálà ó lo àkùtùpọ̀ òhù ní Sátidé ọjọ́ 17 oṣù yìí. Gbogbo mẹ̀kúnnù ìpínlẹ̀ Ọ̀yọ́ o, Oríyọmí ó yọ lókèrè réré ní Liberty Stadium. Gbogbo ojú ni ó sì rí, gbogbo etí ni ó gbọ́. Ẹ̀yin mẹ̀kúnnù ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ mà kú oríire o. Ó yá, ẹgbẹ́ onírú, ẹgbẹ́ aláta, ẹgbẹ́ oníyọ̀, ẹgbẹ́ elépo, òṣìṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹgbẹ́ ẹlẹ́ja, ẹgbẹ́ ọlọ́jà, ọmọléèwé tó ti tó bòódì àti gbogbo òṣìṣẹ́ ìjọba. Ẹ máa bọ̀ ní Liberty Stadium lọ́jọ́ 17 oṣù kínní ọdún tá a wà yìí náà ni. Ọjọ́ Sátidé ló bọ́ sí. Aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀. Máa rí Oríyọmí àgbà láti díje. Ayé mẹ̀kúnnù mà ti dá o. Ìgbà mẹ̀kúnnù ó dùn yùn gbà. Gbogbo ẹni tó bá nígbàgbọ́ nínú pé Ọ̀yọ́ sì lè dá, ẹ jẹ́ á pàdé ní Liberty Stadium lọ́jọ́ Sátidé ọjọ́ 17 oṣù tá a wà yìí. Oríyọmí Òkìkí ọmọ Amusa káàbọ̀, ṣe dáadáa lóde. Ọjọ́ náà là á mọ̀ ta lóríyọmí ń kérò jọ fún gan. Òun fúnra lára rẹ̀ ni àbẹ́lòmíì, sẹ́nitọ̀ ni àbírẹ̀ àbóǹgangan ló ṣe tán láti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kó wá gbèjà mẹ̀kúnnù. Ọ̀dà nínú ẹgbẹ́ wo ni irú eléyìí ò ṣẹlẹ̀ rí nípínlẹ̀ Ọ̀yọ́ o? Má gbẹ̀yìn ń bẹ́ o, kí ìwọ náà ó lè wà nínú àwọn tójú mọ́ tọ̀rọ̀ tẹnu wọn ó sì tó lọ́jọ́ iwájú. Ìpàdé di Liberty Stadium ọjọ́ 17 oṣù kínní ọdún 2026 tá a wà yìí. Ọ̀yọ́ ń pè ọ́, ọmọlúàbí pọ́nbélé, ohun èèyàn lóhun Ọlọ́run.
Agidigbo 88.7 FM.
Àti débẹ̀ gan, àwọn èèyàn ti ń jù ú sí wa.
Ok, Rivers.
Wọ́n ti ń jù sí wa lápá bí ẹja kò lórí ẹja sún síwájú síbẹ̀ ń gbà náà.
Okay.
Tension in Rivers over moves to impeach Fubara. Ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Rivers, wọ́n kàn ṣàdédé wọlé náà ni wọ́n resume. Kò dẹ̀ yẹ kí wọ́n ti resume náà tẹ́lẹ̀. Wọ́n ní kò yẹ kán ti resume. Ọjọ́ tán láwọn ò wọlé ò tí pè tó fi wọlé. Wọ́n ti wá wọlé báyìí. Nígbà wọ́n wá wọlé, àwọn tí wọ́n kọ́kọ́ gbé yẹ̀wò ńlọrọ̀ gómìnà wọn tí wọ́n ní ọ̀rọ̀ budget tó ṣe budget, ó ní àwọn owó kan nígbà tí àwọn táwọn jẹ́ aṣòfin ò tí ì buwọ́ lu budget bọ́ta, nǹkan kan báwọn náà gbé síta tí ó fi dọ̀rọ̀ pé yóò lọ kò lọ, á impeach ẹ̀, ẹ̀ mọ́ impeach ẹ̀. Ọ̀rọ̀ impeach pé wọ́n fẹ́ impeach Fubara àti deputy ẹ̀ ló wà ń tà báyìí. This is another story entirely.
Láàárọ̀ yìí, èmi àtẹnìkan arajọ fa nǹkan kékeré kan lórí ọ̀rọ̀ Fubara, and I ask question: Àwọn nǹkan tí wọ́n sọ yìí pé Fubara ṣe, wọ́n ti kọ lẹ́tà sí Fubara pé kó defend ẹ̀, só ṣe àwọn nǹkan yẹn àbí ò ṣe lórí misappropriation ni, kò consult àwọn kó tó di pé ó náwó oríṣiríṣi. Ṣé nǹkan yẹn wà ń bẹ̀? Ṣé gbogbo allegation yẹn pátápátá ṣáà lè rí i pé ó right?
Right.
Tó bá right, ground yẹn ni wọ́n dúró sí láti fẹ́ fi yọ. Number two ni pé kò ń ṣe pé wọ́n lè tẹ ground yẹn mọ́lẹ̀ o, kán fi jọ wà nígbè ayé àlàáfíà o, ṣùgbọ́n nítorí pé òṣèlú ti wọnú ẹ̀, òṣèlú náà dẹ̀ ni ló fà. Everybody mọ̀, or let me say that many people will say that ọ̀rọ̀ tó ń ránṣẹ́lẹ̀ yìí, issue Fubara àti Wike náà ni. Bó ni Fubara ti ṣẹ̀? Because this is a renew aggression. Ibo ló ti ṣẹ̀? Nítorí pé ó fẹ́ lọ fún second term, ó dẹ̀ gbé Anyanwu àti Hope Uzodinma lọ́dọ̀ president. Ẹni yìí dẹ̀ believe pé kótó pé ó lè ṣe nǹkan bá gbọ́dọ̀ ní consent òun, ìyẹn Wike. Ìyẹn ló ń fa another problem lọ́wọ́. The point is, tí Fubara ò bá manage kíní yìí dáadáa, wọ́n máa impeach ẹ̀.
Láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Mo rántí pé ẹnìkan send fídíò kan sí, no, not fídíò, ó send, yà, fídíò, ó send ẹ̀ sí mi nígbà tí Wike sọ yìí pé kí Ambode fight Tinubu lórí ọ̀rọ̀ godfatherism. Wọ́n wá send kìíní ẹ̀ sí mi, mo gbọ́ kìíní ẹ̀ clearly níbi tó ti grant interview, wọ́n tún kọ́ lọ́rọ̀ jáde. Now, kí ni nǹkan tí mo fẹ́ fà ọ́ ni pé ọ̀rọ̀ godfatherism ló ń fa wàhálà báyìí. Nígbà tẹ́nìkan believe pé èmi mo gbé ọ débẹ̀, anything tó bá fẹ́ ṣe kò yẹ kó kọjá ọ̀dọ̀ mi. Ẹni tó dẹ̀ gbé ọ débẹ̀ sọ pé ẹyọ kan tó òun fẹ́ kọ́ ṣe ńlẹ́lẹ̀, but ẹ jẹ́ ká wo báyìí, ṣára ló ń fẹ́ Fubara. So possible fún Fubara láti mú ticket nínú APC without Wike? The National Working Committee àtàwọn APC tán wà ní top echelon, mo gbọ́ pé wọ́n support Fubara. Ṣé wọ́n lè ríṣẹ́ yẹn ṣe? Cause Wike ń ṣe nǹkan kan sìn, ó ń lọ local government káàkiri tó ń lọ dúpẹ́ lọ́wọ́ pé wọ́n ṣeun. Ó dẹ̀ sọ nǹkan kan tí mo dì mú. Ó ní next election tá a máa ṣe, ó ní all inclusive ni, gbogbo political party coalition náà fẹ́ ṣe, rainbow coalition wọ́n fẹ́ ṣe. So tó bá rí bẹ́ẹ̀, lọ́dọ̀ tèmi, ó tún ti mú Fubara ní gògóńgò. Èmi ò mọ bó ṣe fẹ́ ṣe tí wọ́n ní yọ. Bóyá yóò sọ pé òun ò lọ mọ́, òun ò ṣe second term mọ́, bóyá láfíà lè wà. As long as tó bá sì ń sọ pé òun fẹ́ lọ, táwọn kan ti lẹ́yìn, mi mọ̀ bóyá tó wà lábújá lágbára láti fún un ticket, that I don't know. Ṣùgbọ́n bó ń ṣe lọ yìí, ó ṣeé ṣe kan yọ.
They thinking about it sef, kí ló dé tí bọ̀bọ̀ yìí ò drink water drop cup látìgbà tó ti bẹ̀rẹ̀ ìṣàkóso? The journey has been so rough.
Bẹ́ẹ̀ni, ẹ sọmọ pé nínú òṣèlú, téèyàn bá máa, is either you make your name or you mar your name. Bó ṣe ń lọ yìí, tó bá rí kinní yẹn whether he will become an hero, but ó lè dare to face a warlord, because Wike ó ti wà on ground lórí ọ̀rọ̀ yìí. Èmi if I were Fubara, see, èmi náà like issue godfatherism o, but tí ìbá ní fẹ́ máa kówó mi dání, torí nǹkan mẹ́ta ni mo jẹ́ kán di godfather: owó wà lọ́wọ́ wọn, wọ́n ní political value, wọ́n ní electoral value. Tí mẹ́tẹ̀ẹ̀ta bá wà, tí wọ́n tán dẹ̀ mú bọ̀ ní kankan, kò easy o. Àwọn tó ń dẹ̀ ń dún fún ọ pé máa lọ, máa jó, àwà lẹ́yìn ẹ̀, ṣé wọ́n nírú vigor tí Wike ní? Gbogbo eléyìí ni ó put together. Now, èmi expect kí Wike dájókòó. Ìyẹn ìtanra èèyàn tó bá dé ṣe kan wá wò pé ṣé kíní ṣe mo lè jẹ lọ, ṣé lè jẹ lọ. Tó bá mọ̀ pé ó lè jẹ lọ, fine, ó lè step down. Ṣé the point is, tó bá kúrò, tó bá lóun ò ṣe governor mọ́, ẹ lè gbàgbé ẹ̀. He has been a governor in Rivers State. Tó bá dẹ̀ lóun ò ṣe, dá mi sí pé òun náà believe pé òun kátó láti face Wike, bẹ́ẹ̀ mi ṣe rí sínú. But lílọ yìí tán gbọ́wọ́ tán gbé lọ pọ́n máa yọ yìí, tí presidency ò bá dá sí tension, Fubara ń lọlé o.
Sorry, the situation in Rivers, complete aberration ni in a democracy. Aberration is the wrong way of doing things. Ọ̀nà pè ní aberration tí ó yẹ kó wáyé rárá nìkan tó ń wáyé ní Rivers State. And then ó dẹ̀ put a kind of dent lórí democracy wa, because we are in a kind of sponsorship democracy whereby èèyàn kan ló máa gbé gbogbo owó ẹ, tó máa gbẹ lọ́wọ́, tó máa gbé e síbẹ̀. Godfatherism, ó jẹ́ one thing that is rampant in our democracy, tó lè jẹ́ pé n tó fi ń ṣe ojú pọ́n fi ń loot ẹ treasury lọ, àpapín ni wọ́n fi treasury ṣe.
A rí láwọn ìpínlẹ̀ kan náà tó di time tó pé àwọn bàbá kan wà tán gbọ́dọ̀ lọ́mọ fún wọn lówó lóṣooṣù nínú àpò coffers ìjọba. Àwọn yẹn ni non-state actors tó jẹ́ pé owó gbọ́dọ̀ mọ dọ́wọ́ wọn. Ó ní bó ti ń pa ẹ́, wọ́n sọ fún ẹ pé bá a ti mọ̀ ẹ́ ṣeré o, and that is the way it has been in some states. Local government works, táwọn ti ń gba allocation gbà kan, local government, àwọn bàbá bàbá yẹn á ti dé tó yẹ pé àwọn ní ó gbó ó ní iye tán máa fọ́n kálukú wọn. Wọn ṣiṣẹ́, wọn ṣe kankan o, wọ́n wá gba ẹ̀tọ́ wọn ni. Àwọn ní stakeholders, godfathers sí local government yẹn nìyẹn. Ìdí tá a fi kí ń rí àṣeyọrí kankan tó lọ títí nìyẹn. So what we are now saying about Rivers State tí mo pè ní aberration, ó ní wípé amúkùn ọrùn ẹ wọ́, onísàlẹ̀ lẹ́wò, olókè lẹ́wò, ẹ wo ìsàlẹ̀. Foundation Rivers State nígbà tí Fubara ti wọbẹ̀ àti condition tó fi wọlé, ó ti wọ́ láti ilẹ̀. Ntẹ́ yóò bá nígbà ló lówó tálíkà lẹ́yìn ó ti kọ́. But I know some people will say pé, ah, you can use what you have to get what you want. By the time to use what you have to get what you want, it will still backfire.
Gbígbẹ̀yìn ẹ̀ náà ni.
Nǹkan tó wọ́n ń gbẹ̀yìn ẹ̀ ní. If you concede to a situation tó mọ̀ pé kò bá lákàdàrà ẹ̀ mu, you see the day tó ń ṣe inauguration, tó ń ṣe party, tó ń ṣe gbogbo ẹ̀ yẹn, I was watching the video, what Fayose was saying to Fubara pé beware of Wike o, you either be on his side. Àwọn méjèèjì tó ń rẹ́rìn, wọ́n ti jọ di àwọn gómìnà àti Wike àti Fubara, wọ́n jọ jókòó pọ̀ ni, wọ́n lè jọ rẹ́rìn. At that point in time, you must have known he's in trouble, because this is somebody that will stand on your neck day and night láti demand nǹkan tí o fi pé òun gbà tó yẹ pé ló fi most of the commissioner lẹ̀. Ìwọ tó jẹ́ governor gangan ò lẹ́nu. So what is the essence of being a governor and not being able to rule your state? That's one. Number two, situation tó ṣẹlẹ̀ yìí, àwọn ẹ̀sùn tán kálẹ̀, àwọn ẹ̀sùn kan wà tí ó wà unfounded.
Okay, bóyá ká lọ bí àwọn ẹ̀sùn yẹn gangan.
Ẹ̀sùn ní.
Wọ́n ní number one, alleged gross misconduct and constitutional violations, wọ́n ní wọ́n fi kàn governor. Number two, breach of the peace agreement láàrin àwọn lawmakers àti Fubara lórí tí wọ́n jọ fẹnu kò lé pẹ̀lú ààrẹ ìlú wa ń bẹ̀.
Àtòun.
Failure to present budget and fiscal management. Budget àti wà ní January, almost January 9, kò tí ì present budget nǹkan kan báwọn. Àwọn owó kan wọ́n ti ń ná lọ láì ṣe kán tí ì gbé budget lọ, èyí wà ń bẹ̀. Running government without legislative oversight. Wọ́n ń ṣèjọba lọ láì ṣe pé àwọn aṣòfin
Wọ́n lọ yẹ iṣẹ́ àwọn executive wò.
Wọ́n gbé wọn lẹ̀, wọ́n jẹ́ kí wọ́n mọ̀ dá sí ìjọba. Undermining the legislature's authority, ń kóyán àwọn kéré. Allegation of demolition and other controversial actions tó ti ṣe sẹ́yìn, ìyẹn náà wà bẹ́ẹ̀.
Let me start with the issue of appropriation, pé kò gbé budget wá.
Àwọn lẹ́yìn.
If you look at it very well, this is unfounded because National Assembly, during the time tó ń ṣe emergency rule, wọ́n ti gbé budget lọ tí National Assembly, who has the constitutional right láti ṣe gbà yẹn, tán ti pass ẹ̀, tán ti wò, tán ti yọ owó tán máa ná.
Báwo lẹ̀?
But if you look at the past things náà ti resolve, ti ọ̀rọ̀ àbọ̀nbọ̀ State House Assembly à ń ṣe léyìn ni, most of these things have been resolved before. But one thing I can discover ni pé Fubara is not a politician, he's just a technocrat.
Kò yé.
Don't play into the hands of most of these politicians. They were using him as a toy, and that's exactly what is happening, because most of these allegations are just cooked up allegations. Wike is becoming too much for bearing on Fubara. And if Fubara were to be a thoroughbred politician, it will not be the way it is now. So and I think what goes around comes around. I think Wike should be aware wípé there's always an end to all this shenanigan attitude and all the rest. I said it here the other time, with the way things are going now, tí bọ̀bọ̀ ìbá Wike fà á, tí state chairman PDP tó dúró lẹ́gbẹ̀ẹ́ Wike, state chairman APC ó dúró lẹ́gbẹ̀ẹ́ Wike, wọ́n ní Wike làwọn support. Now, I saw a lot of crisis for Fubara, and I said it that Fubara may be impeached anytime from now. Now, if to go constitutionally and by the rule of law, ṣé n gbọ́, wọ́n kọ́ set up seven man committee, and then the chief judge dey wan set up seven man committee. After that, they will look at the merits, then they will look at the two third of the assembly. Tí wọ́n bá gbà wọlé, Wike ti ní two third of the assembly already if anything comes in. But what I'm saying is, those allegations, are they justified? Can they be proven?
Only time will tell. But in a situation where we have, I don't want to use a bad word, we have people who have no respect for the rule of law, anything can happen. They can impeach him at the end of the day. And in situation the president now actually support Wike to the brim, because I thought by now Wike should be called to order. Gbogbo wọn, they were looking at the 600 billion allocation down for Rivers. Owó yẹn ni wàhálà tó wà Rivers. And Wike is doing one thing. Wike will not want Fubara, because the way it is now, gbogbo àwọn tó ń kígbe tó ń sọ gbọ́ ẹ̀ will not want him to use the state funds for just anyone tí ò bá fọwọ́ sí. And that is wrong. You have already taken your time. You have used your own time as a governor. Let this man be, even though this man himself lacks the wisdom and the understanding and the powers to be a good politician. He's not a politician, he's a technocrat, and that is why he's having these problems. Kápẹ́ Fubara náà jẹ́ agídí kọ́ lèèyàn fi ń ṣe gómìnà. Agídí, let me tell you something. Whatever in a volatile situation like Nigeria, I didn't see a lot of state like when I talk because of one statement, everything went haywire, everything went scatter scatter because of statements. You see, as a leader, you must guide your tongues. Number two, you must weigh in everything you will say outside before you say it. Number three, you must look at the implication and the consequences of whatever you say, because you never know what will come after that. Number four, always avoid damage control. When things have been gone wrong, avoid, be proactive ló ń jẹ́ bẹ́ẹ̀, in everything you do. Think before you leap. That is the way to act. So as a governor, you have to have possess all these qualities if you want to survive the kind of toxic atmosphere tí Nigeria wà báyìí. We are in a very toxic atmosphere where we think anything can happen. Àti níbi tí ìkíní náà ọmọ ọlọ́kọ̀ olórí àwọn NURTW tó ti jẹ́ pọ̀ ló supervise ní state assembly now. This thing has been there for so long because one warlord or one godfather somewhere has the backing of the federal. The same thing is happening there. This is Tinubu of Rivers now. If Wike has the backing of the president to do anything he likes, he may get away with it.
Agidigbo 88.7 FM.
Ojú ò gbọ́dọ̀ rí n tó dáa kẹ́nu máa ròyìn. A place like home. KD Hotels and Apartments. Ilé ìtura tó ṣàrà ọ̀tọ̀. Àwọn yàrá ìgbàlejò tó kẹnu tó dùn wò lójú tó sì tutù níníní. Restaurant ẹ ti lè ronírúurú oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun. Lounge and bar tẹ́ ti lè roríṣiríṣi ohun mímu. Laundry service ò gbẹ́yìn o. Pẹ̀lú àwọn òṣìṣẹ́ tójú wọn fanimọ́ra tó sì jáfáfá. Ní àyíká tó dùn wò tó sì pa lọ́lọ́. Serene environment. KD Hotels and Apartments wà ní number 2 KD Drive, opposite Domino's Pizza, Àkóbọ̀, Ìbàdàn. Fún àlàyé, 09155337788 àbí 09160003295.
Baby, got the rest from the shoulder. Oh no.
KD Hotels and Apartments, ibi dídára tó fini lọ́kàn balẹ̀.
Tá a bá ń retí ẹni afẹ́, etí ògbéjì, ojú kódékódé lójú wa, èrò kó yọ lókèèrè réré ní gbẹ̀mí èèyàn. Ṣùgbọ́n tá a bá wọ̀nà títí tẹ́ni ayé ń fẹ́ òde kíákíá, gògògò lára kan ni a sì máa kóni lẹ́mìí sókè. Ṣùgbọ́n ẹni a bá ń kọ orí rẹ̀ tó náà ń kọ orí ẹni wéré nírú wọn dé gulẹ̀ nírú wọn yọ. Àsìkò táráyé ń pòǹgbẹ ìrọ̀rùn típínlẹ̀ Ọ̀yọ́ ń kọ̀yìn sáwọn òpùrọ̀ ẹ̀dá tí wọ́n panupọ̀ béèrè òdodo ni wọ́n ní Ọ̀yọ́ ń pe òkìkí. Wọ́n ní kí Oríyọmí ó wá fòdodo tú wọn sílẹ̀ lọ́wọ́ àwọn ẹlẹ́tẹ̀ èèyàn. Wọ́n ní káwọn afòṣèlú ṣòwò kí wọ́n jọ pínlẹ̀ Ọ̀yọ́ sí, kí wọ́n jẹ́ kóríyọmí ó jíṣẹ́ tó lọ́wọ́ bá mímọ́ràn, kí òkìkí ó wá tukọ̀ pínlẹ̀ Ọ̀yọ́. Ẹni ayé ń fẹ́ ó yàtọ̀ sáfèmí àfèmí. Ọ̀yọ́ ń pè ọ́ àti wúkọ́ àti rìtù ògùn ọba ti jẹ́ o àti bọ́lọ̀ ń sọ̀rọ̀ ó gbọ́ ká máa fò fáyọ̀ lókù. Lálà ó lo àkùtùpọ̀ òhù ní Sátidé ọjọ́ 17 oṣù yìí. Gbogbo mẹ̀kúnnù ìpínlẹ̀ Ọ̀yọ́ o, Oríyọmí ó yọ lókèrè réré ní Liberty Stadium. Gbogbo ojú ni ó sì rí, gbogbo etí ni ó gbọ́. Ẹ̀yin mẹ̀kúnnù ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ mà kú oríire o. Ó yá, ẹgbẹ́ onírú, ẹgbẹ́ aláta, ẹgbẹ́ oníyọ̀, ẹgbẹ́ elépo, òṣìṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹgbẹ́ ẹlẹ́ja, ẹgbẹ́ ọlọ́jà, ọmọléèwé tó ti tó bòódì àti gbogbo òṣìṣẹ́ ìjọba. Ẹ máa bọ̀ ní Liberty Stadium lọ́jọ́ 17 oṣù kínní ọdún tá a wà yìí náà ni. Ọjọ́ Sátidé ló bọ́ sí. Aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀. Máa rí Oríyọmí àgbà láti díje. Ayé mẹ̀kúnnù mà ti dá o. Ìgbà mẹ̀kúnnù ó dùn yùn gbà. Gbogbo ẹni tó bá nígbàgbọ́ nínú pé Ọ̀yọ́ sì lè dá, ẹ jẹ́ á pàdé ní Liberty Stadium lọ́jọ́ Sátidé ọjọ́ 17 oṣù tá a wà yìí. Oríyọmí Òkìkí ọmọ Amusa, káàbọ̀, ṣe dáadáa lóde. Ọjọ́ náà là á mọ̀ ta lóríyọmí ń kérò jọ fún gan. Òun fúnra lára rẹ̀ ni àbẹ́lòmíì, sẹ́nitọ̀ ni àbírẹ̀ àbóǹgangan ló ṣe tán láti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kó wá gbèjà mẹ̀kúnnù. Ọ̀dà nínú ẹgbẹ́ wo ni irú eléyìí ò ṣẹlẹ̀ rí nípínlẹ̀ Ọ̀yọ́ o? Má gbẹ̀yìn ń bẹ́ o, kí ìwọ náà ó lè wà nínú àwọn tójú mọ́ tọ̀rọ̀ tẹnu wọn ó sì tó lọ́jọ́ iwájú. Ìpàdé di Liberty Stadium, ọjọ́ 17 oṣù kínní ọdún 2026 tá a wà yìí. Ọ̀yọ́ ń pè ọ́, ọmọlúàbí pọ́nbélé, ohun èèyàn lóhun Ọlọ́run.
Agidigbo 88.7 FM.
My question is, pẹ̀lú gbogbo ẹ̀sùn tí wọ́n ní wọ́n fi kan Fubara yìí, ṣé wọn ò lè jókòó sọ ni? Ṣé impeachment ni end game ẹ̀ ni tó yẹ kó kàn ni?
Nǹkan tí mo rí ni pé President Bola Ahmed Tinubu, olóṣèlú ni wọ́n, òṣèlú dẹ̀ yé wọn. And I want to cite example of Lagos. Nígbà tí wọ́n yọ speaker, ṣe rí i pé speaker padà sórí àga, ó ní bọ́n ṣe sọ̀rọ̀ yẹn, but wọ́n ní jẹ́ kí lè generate the level yẹn tí wọ́n fi wá yọ. Èmi mọ̀ pé wọ́n á gbégbèsè. Ẹ jẹ́ ká fi nǹkan táwọn National Executive Committee l'Abuja, the APC, tí wọ́n ń sọ kinní kan Fubara láṣẹ àti contest, kò sẹ́ni tí ò ní, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti kọjá rọ pé ṣé ó lè contest àbí ó lè contest. Èmi mọ̀ pé wọ́n mediate, mo dẹ̀ mọ̀ wípé wọ́n á rí nǹkan yẹn resolve so that kò ní la wàhálà lọ, torí tán bá filẹ̀ báyìí, ṣé rí nǹkan ẹyọ kan báyìí, ó lè snowball to what we do not expect.
Èkí ló most people ń bí báyìí tí wọ́n sọ náà ni pé Wike has his excesses, Wike did this, Wike did that, but Fubara did not do the right thing.
Ẹ má gbọ́, wọ́n ti balance story wọn. Fubara did not do the right thing.
Wọ́n ní He gives the opportunity to his opponent to to leech on him.
Wike Wọ́n balance story yẹn, mo like ẹ̀. Fubara, ìwọ náà ò ṣe dáadáa tó Wike, tiẹ̀ gan pọ̀ jù. Méjèèjì láwàjọ tiẹ̀, ìwọ ò ṣe dáadáa, eléyìí ti ṣe púpọ̀ jù. Àwa mari méjèèjì àjọkọ̀, àwa wá vanishing point kan pé ó dà ní tá a fẹ́ kó ṣẹlẹ̀ ní ẹ máa lọ.
Àdìbìn pé Fubara náà ò fẹ́ kí ọ̀rọ̀ yìí kó kó bọ́ sí situation yìí.
Sorry, if I were If I were Fubara, mi ní contest, mi ní contest election wọn.
Ṣé Fún second term.
Yeah, let me say this to you.
If I were Fubara.
Is that the problem?
Èmi no, ó ní o lọ́dọ̀ mi ní wàhálà o. Kọ́kọ́nso ti kú òun sí ti rí, ó lose, ó dẹ̀ tún padà wá lẹ́yìn ọdún díẹ̀, ó dẹ̀ tún wá contest election. Èmi á kúrò tó bá ṣe yẹn sí. Jonathan ní pé ẹ̀jẹ̀ nìkan kò wọ́ ti kan spill ẹ̀ nítorí pé òun fẹ́ ṣe president. Tí wọ́n ṣe ń bá a lọ yìí, lálàá lè lọ lù ú bẹ̀ yẹn, but èmi ò máa separate méjèèjì, kì í ṣe dandan for second term.
Ṣe rí tí abala allow impunity láti last for long, precedence burúkú ni. Wike ní excesses ẹ̀. Agreement ẹ ní, ẹ wo gbogbo story gbogbo àwọn governor tó máa install èèyàn apart from Lagos tó yẹ pé bàbá ló ń install wọn láti Abuja.
Bẹ́ẹ̀ni, kò dẹ̀ sí jà.
Tí ó sì dá most of gbogbo state òkúta tí install, ìjà ló mọ́ gbẹ̀yìn wọn, because àwọn náà wò pé àmì náà ti di his excellency now, jẹ́ ń ṣayé tèmi náà, ìjà ló mọ́ gbẹ̀yìn wọn. Look at Akwa Ibom State too, look at Akpabio àti Emmanuel Udo, ìjà ló gbẹ̀yìn wọn.
Àwọn tí ò tún jà ní Saraki àti that man.
Àwọn tí ò jà, àwọn tó yẹ pé Ẹ máa gbọ́.
No, Mr. Ọlárẹ̀wájú Shakiru, bóyá ẹ bá ti farabalẹ̀ gbọ́ wa dáadáa, wọ́n ti sọ bí pé Wike ní excesses ẹ̀, kì í ṣe pé gbogbo, kò ṣe pé gbogbo ọ̀rọ̀ yìí orí Wike náà dá lé lórí.
No, he doesn't understand.
Ah,
Now listen, let him listen very well. I said Fubara is not a politician.
Kò ń ṣe o.
He's a technocrat that does not even understand the essence of political administration. Political administration in Nigeria, deception ni, kò sí nǹkan mìíràn, falsehood.
Ah.
Kò sí nǹkan, there is no righteousness in political administration in Nigeria. Wọ́n kọ́ deceive ẹ̀yin electorate, nígbà bá vote tàn, wọ́n abandon yín. They become a kind of a shenanigan attitude, dictator, pseudo democracy. Now Fubara ò ní reach agreement, ò ní fulfill. Wọ́n ní kíní kan àlùkò àwàlẹ̀ Ọlọ́run ni. Are you getting what I'm saying? Wọ́n ní ẹni tó fi ibi san rere, bẹ́ẹ̀ sọ, ó ní Ibi kò ní tán nílé rẹ̀.
Ibi ò ní tán.
Àwọn èèyàn ní ṣe bí Wike náà ti fi ibi san rere, òun ló kù judgement yẹn ló kù gbà tí ó gbà.
That is it.
Mo dẹ̀ máa sọ kíní kan ìpẹ́lẹ́gbẹ́jẹ́ náà mi wọ̀ náà dà, ẹ̀yin méjèèjì ti dọ̀dalẹ̀. You just have to put an end to all this shenanigan attitude somewhere. Fubara also hired torí pé kò fẹ́ káwọn legislator wà ní house, ẹ lọ bọ́ǹbù State House Assembly, wọ́n hang ẹ̀ mọ́ lórí. Whether òun ni òun kọ́, it was hanged upon him.
Àwọn tó wọn láwọn commissioners ẹ̀ tó gbọ́ wá, ò jẹ́ ká screen wọn properly. You did not present your cabinet. Shenanigan attitude náà ni sẹ́rí. You must come to equity, with clean hands.
Must come
Kọ́mọ́ bàrí tí ẹ wí, do what is needful and go on with your administration. Ṣé bí kò kó wọn lọ ni wọn bá reject wọn dọ̀la, wọn gbà wọn jọ kan. Are you getting what I'm saying? So wọn náà need to do the needful. Don't put up a muzzled attitude. Democracy la wà, representative democracy dey la run. You are also O lè dá ṣe now.
O ò lè dá ṣe láì fi tàwọn aṣòfin ṣe.
Ó lè dẹ́sẹ̀ now. I think by now Fubara yẹn kó ti buy àwọn aṣòfin yẹn over, kó ti kọ̀yìn sí Wike gan for so long, but because of tani wọ́n bá wí, everybody has a price on his head.
Ń solóṣèlú.
Kò sẹ́ni tí ò ní price. I'm telling you, there's always a price on everybody's head. Ẹ tó wá lóun ní price, omi tán rẹ ni. Tó bá ní price, ọmọ ẹ lè jẹ́ price ẹ, ìyàwó ẹ lè jẹ́ price ẹ. So there are certain things we need to do, understand in governance. Rivers State is in a mess for now, and Fubara may eventually be exited.
Ọlọ́run.
He may eventually, if Wike still have the backing of the president, because àwọn tó jẹ́ Wike assembly tó wà ní House of Assembly, àwọn members wọ́n pọ̀, 27 àbí nǹkan, wọ́n pọ̀.
Títí March. Wọ́n pọ̀.
Àbọ̀dẹ̀ ti pọ̀ yẹn, wọ́n ti form quorum two third. Anything can happen, àfi tí presidency bá pè àwọn yẹn, torí pé tó bá pè wọ́n.
Bó ṣe Presidency ò fẹ́ dá sí mọ́ nígbà wọn ti dá sí bí ẹ̀ẹ̀mejì
Bóyá tí ní dá sí.
Wọ́n ní gbà
sẹ́yìn tí
Wọ́n ní ìdìbò Rivers.
Ah, Wọ́n dá sí.
tí ọ̀rọ̀ yẹn ò yín tí wọ́n tẹ̀lé wọ́n tẹ̀lé agreement tó bá wọn fẹnu kò sí.
Máa gbọ́ agreement Agreement, wọ́n lè force agreement lórí Fubara o. Kò sínú, it's not constitutional o, it's just morality ni o.
Tó bá wù ní.
Morality ni o, it's a thing of morals o, it's not constitutional. Tó pa agreement kan l'Abuja tí mo á dé tí mo á ní mi ṣe, is a governor, ẹ lè má bamboozle governor anyhow, but at the same time, ẹni tó bá tẹ̀lé agreement náà ń pè lọ́mọlúwàbí. Tó bá yẹ kó ní tẹ̀lé agreement, tó ní jókòó mẹ́ẹ̀. Are you getting what I'm saying? So survivor náà ni ó mú Fubara tó fi ń kọ́ ọba agreement tó wẹ̀ pé òní fúnfí.
Kò yẹ kó.
Survivor ni.
Kò yẹ kó
So àwọn méjèèjì, look, àwọn méjèèjì are just misfit in this democracy. Misfit àwọn méjèèjì, honestly speaking. And it's a very, Rivers State is toxic for now, and it can end up anywhere. Ẹ mọ bó tó ṣẹlẹ̀, it can end up with Wike being ostracized completely.
Yeah. Ó lè ṣe pé lè ló
Or it can end up with Fubara losing everything. Either of them.
Ó lè ṣe lè ní wọ́n fi retire Wike.
Ó depend lórí presidency báyìí.
Politically.
Etí tí president bá fi sí ló máa determine what's gonna happen.
Tí mo sọ. Àwọn ni No, that is it.
And then and then to somebody, people write, àwọn analyst, Ìbàdàn analyst, Ìbàdàn kìíní kan tẹ́ni ẹ̀kọ́ ọmọ ìwé ju Ìbàdàn lọ ni àbúrò gbọ́n ju Ìbàdàn lọ.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ti
Ṣé
You should stop using derogatory statements.
Ṣé Igbo?
Give your own opinion. Opinion, we need your opinion.
No, kò ní ni No, kò ní opinion ni o.
Not derogatory. Not derogatory words. This is about the analyst.
Ṣe pé kápó ní opinion Kápó ní opinion yóò sọ jáde.
Níbo ló ń ti wá?
Ẹ no, irú ẹni yẹn tó ń ṣẹlẹ̀ ni ó lè má mọ story pé center politics ni.
Ní Ìbàdàn.
Yeah, center politics ni.
Confam nìyẹn, confam nìyẹn. Ẹ jẹ́ kí á dọ́dọ̀ àwọn aráalé kó tó di pé a mọ̀ lọ láàárọ̀. 0704 1001887, 0704 1001887. Politics is all about Godfather and Godfather is about politics.
Ẹ bó ṣe rí nu, kò sí mú kúrò ní. Ó lè díẹ̀.
+447405697158.
But the issue is, àwọn tó ní kí president stay away, if the presidency should stay away completely, Wike will win.
That's number one. Number two, tí Fubara bá yarí tán pẹ̀lú allocation tí ń wá, ìjà lè bẹ̀rẹ̀.
Hello?
Òun náà lè kọ́ ọmọ ogun jọ.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ma. Ẹ kú iṣẹ́ o. So Kọ́sí Mọ́lárìnwájú lórúkọ mi. Hello.
Yes, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́. So tí mo kàn
Ẹ máa sọ̀rọ̀ lọ́sà.
Wá, wọn kì í learn from history ni. Mo rántí ọdún kan, irú case báyìí náà ṣẹlẹ̀ pẹ̀lú former governor of Anambra, Chris Ngige, àti bóyá Andy Uba, Chris Uba ni. So if tó wáyé pé Buhari bá jẹ́ good political student of history ni, ó yẹ kó learn from it. Incident Anambra yẹn ló padà relegate Andy Uba yẹn, bóyá Chris Uba ní orúkọ tí wọ́n ń jẹ́ nínú méjèèjì.
Andy.
Òun ló fà á tó dẹ̀ pé PDP fi lose state yẹn dòní, tó jẹ́ pé abdul nuru nígbà tí wọ́n padà tú àṣírí ara wọn, tí wọ́n fọ́ gbogbo ẹ̀ yángayánga pé síbi election tó gbé wọlé kan ṣe báwọn rí ike ni. So irú tí pásọ̀ sọ yẹn náà lèmi náà ń pọ̀ sí pé ló padà ṣẹlẹ̀ ní yunifásitì, wọ́n lè padà tọ́jú gbogbo ẹ̀ pọ̀.
Tó jẹ́ pé àwọn méjèèjì wà padà lose politically. So ẹ ṣeun, ẹ káàárọ̀, ẹ pé tó.
Ẹ ṣeun. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Káàárọ̀ o, mo wọlé lónìí, inú mi dùn o.
Àdúpẹ́ o.
Àgídìgbò, Ọlọ́run ò ní jẹ́ jóná o, kò ní bàjẹ́ o.
Àmín.
Ìrètí wa lórí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí o kò ní já sófo o.
Àmín.
Ọlọ́run ó bá ń di Oríyọmí Hamzat mú o.
Àmín.
Ipò tó ń lé, Olúwa yóò jẹ́ kó débẹ̀. Ẹ̀yin ìgbìmọ̀ wa, Princess Olóyèdé ló ń sọ̀rọ̀ láti Pápá Àdọ́gba.
Yes, ma'am.
Ah, ẹ̀yin ìgbìmọ̀ gbogbo mẹ́tẹ̀ẹ̀ta, in fact, àmà rẹ́rìn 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 èmi nìkan, ṣùgbọ́n mo dúpẹ́ pé ilẹ̀ múnú wa dùn. Sẹ́rí nípa ti Fubara àti Wike, ẹ jọ̀ọ́, ṣé Wike jẹ́ Ọlọ́run ni? Èmi ń sọ fún gbogbo ayé lónìí, ẹ̀ ń tá ń ṣẹ̀ tí ò ní gbẹ́bẹ̀, Ọlọ́run ò mọ̀ ní jẹ́ ká ṣẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé Wike jẹ́ Ọlọ́run ni? Àbọ̀ náà ò bímọ? Tábà tiẹ̀ sọ pé ọmọkùnrin yìí ṣẹ̀, gbogbo wa la ti bá wíńgbà yẹn. Kí ló wá dé tó wá tó fúngun mọ́ lọ́rùn? Wí ìròmí àwọn aṣòfin yẹn tó ń jó, Wike ló wà ń díẹ̀ o, kò sí ẹlòmíín bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ń bẹ. One with God is majority. Ọmọdé òní náà ni ó dàgbà lọ́la, àgbà níbi tó ń lọ sàárè ló ń lọ. Kí ló dé kó fọmọ ọlọ́mọ lọ́rùn sílẹ̀ náà? Kí ló dé kó fi lọ́rùn sílẹ̀, kó jẹ́ kó sáyé tiẹ̀? Kì í sọ Ọlọ́run o, kì í ṣe Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ dojú tì lórí ọ̀rọ̀ Fubara, kò ní í bàjẹ́ o. Princess Olóyèdé láti Pápá Àdọ́gba. Ọba àgùnmọ́ kí ẹ o.
Yes ma, ẹ káàárọ̀ mà.
Bàbá wa, Ọlọ́run ó máa tẹ̀síwájú o.
Àmín.
Adéníkẹ́ Ìsọ̀lá.
Yes, ma.
Ọmọ bíbí inú Ìsọ̀lá. Òní ṣubú ara, òní sì fẹ́, òní sì yàn.
Yes, ma. Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ó ní abiyamọ ni wọ́n.
Ẹ abiyamọ ni wọ́n. Ẹ mọ̀ pé ó ní bí abiyamọ ó ṣe yẹ, ó ní bí abiyamọ ó ṣe, abiyamọ ni wọ́n.
Ẹ wo bó ṣe wọlé.
Wọ́n ní ṣe Wike náà ẹ̀gbọ́n, wọ́n ní ṣe Wike náà bímọ ni.
Ẹ wọ́n ti dá wọn lọ, wọ́n ní Nigerian mother with unnecessary sympathy.
No, bá ṣe ṣe rí.
No, wọ́n ti ní one with God. Ṣé Fubara gan wà pẹ̀lú Ọlọ́run?
No, Sátánì ló dúró tì.
Sátánì làwọn méjèèjì.
Ẹ mọ̀ pé nǹkan Kẹ́rin tó ṣe, àwọn ti wò yí pé bóun ni abiyamọ wọ́n fi pọ́ọ̀tì
Èṣù làwọn méjèèjì.
Ẹ fọmọ lọ́mọ lẹ̀ jí ó sì ṣàkóso rẹ̀.
Ah, in fact.
Wọ́n ní one with God.
One with God.
Ṣé ta sáré sọ pé Fubara gan wà with God?
Ṣàngó ni Fubara.
Èṣù làwọn méjèèjì, làwọn méjèèjì.
Mama is just full of emotions.
Ọmọ ẹgbẹ́
Oh my God. Hello.
Ẹ pé tó.
Ẹ káàárọ̀ sir.
Mo kí yín o.
Yes sir.
Ọlọ́run bàálà ẹ máa ṣe o. Orúkọ mi ni Àfọlábí Ahmed Ọláwálé, ọmọ bíbí ìlú rèé ló lẹ́rí. Ọlọ́ba ò ní fi búburú sọ búburú fún yàn, sọ búburú náà yóò fi búburú fún yàn. Èyí bá dẹ̀ sí dáadáa yóò fi dáadáa sí fún yàn. Kẹ́tà máa ń jẹ́ kí kì í ká àfọlọ́ Ọlọ́run. Lẹ́rí bí ọ̀rọ̀ Wike àti òkúta, Ọlọ́run ọba aláàánú jùlọ ó mọ bí ó ṣe ṣe àárín yẹn. Ẹ jáde gbogbo akápọ̀ àmọ́ mọ̀ yìí pé tọ̀, Ọlọ́run sí lẹ́yìn alábòsí. Owó máa gúnyàn, agbára máa gúnyàn, àmọ́ kéèyàn rántí wípé tọ̀, Ọlọ́run ọba lọ́ba ẹlẹ́sàn tí máa ń sáyàn ní ẹ̀san. Gbogbo bẹ́ẹ̀ ti ń ṣètò níbẹ̀ yẹn, Ọlọ́run ọba yóò dúró tì yín. Ìgbésẹ̀ náà dẹ̀ ń lọ, Ọlọ́run ọba láti lọ yóò jẹ́ kẹ́ lè débẹ̀. Ẹ jẹ́ ká fi ibi ẹ̀yẹn sílẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ṣàánú wa.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ káwa mọ̀ lọ.
Orin tí kinní kọ, Lucky Dube kọ, ó dà pé Akon náà kọ, Mama Africa. That's our mother in Africa.
Wọ́n ní mọ̀mọ́ ẹ̀ sí bẹ́ẹ̀ gbà tí wọ́n ń ṣe godfatherism politics o.
Tó bá gbé nǹkan lọ, tó bá ní bóníkẹ́ ń gbé sí gbé sórí mi.
Abiyamọ ni wọ́n.
Abiyamọ bó ṣe.
Because ara máa tàyàn
Wọ́n ti
Bẹ́ẹ̀.
ẹ̀ẹ́dẹ̀ fílẹ̀ ẹjọ́ náà ṣe tiẹ̀.
mo like wọn ṣá.
Wọ́n ní gbogbo wa la bá wíńjò ní.
It takes two to tango. Somebody was saying something there pé Fashola did not find it easy with Tinubu, but he managed Tinubu.
Abiyamọ ni wọ́n. Àwọn silent.
Akala managed Adedubu.
Ṣé
Ṣé you understand tí mo sọ sí? Sometimes you need to manage these people and let them go.
Wọ́n ń sọ̀rọ̀ ẹnìkan àti Sàràkí náà ní ní Kwara.
So Fubara kò ń ṣe nǹkan tó ṣe pé Fubara is not a politician, that is all. And ẹgbọ́n tó wọlé, ethnic card ló fẹ́ máa jù.
Kì í ṣe pé kì í ṣe òṣèlú òye gan.
Àwọn ethnic ẹ̀ náà, àwọn ìjọ náà ló wọ́n sọ pé àwọn support Wike. Ṣé you understand tí mo sọ? And he has the wherewithal to win everybody around him. Good works, good attitude, good behaviour.
Thank you.
Comrade Fẹ́mi Babalọlá Ọbagun, ó dàrọ̀.
Ṣẹ́gun Ògúngbàyí.
Thank you, sir. Adẹ́nìkẹ́ ọmọ bíi inú ṣọlá ló kọ mi. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́.